Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, gbogbo àwọn tá a jẹ́ olólùfẹ́ Mr. Muideen Àgbàlá Gabriel, mo kàn máa sọ eléyìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí àwọn kan wà tó jẹ́ tán like, tí wọ́n like Mercy, you are welcome. Tí wọ́n like Muideen, mi sọ pé wọ́n like Muideen bí ẹ̀mí mọ̀ bóyá issue yẹn ni wọ́n like, I don't know, but màá put ẹ̀ báyìí. Mo rò pé mo ṣe show kan sometimes ago táwọn kan sọ pé àwọn fẹ́ help Muideen. So mo láǹfààní láti sọ fún yín pé nọ́mbà Muideen ti wà lọ́wọ́ mi, mo dẹ̀ ní account number ẹ̀. So ó yẹ kí n post, ó yẹ kí n bí a kí n ti kí n post ẹ̀, but mi lè post ẹ̀ nsìn because àwọn nǹkan kan wà nígbà àwọn kan pè mí láti Dublin àti láti UK. Àwọn pè mí, wọ́n láwọn wo show mi kan pé àwọn gbọ́ tí mo sọ̀rọ̀ nípa Muideen, táwọn ẹ̀rọ sọ pé àwọn fẹ́ ṣe kíní fún pé àwọn náà wà lára àwọn tó àwọn wá assist ẹ̀. So àṣà ṣe meeting yẹn lọ́jọ́ yẹn, wọ́n ṣáà sọ àwọn kan ilé ẹ̀sọ́ tọrọ fún wọn pé tẹ́ bá lè fẹ́ help ọmọkùnrin, ẹ bá a sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ wí tí wọ́n dẹ̀ sọ pé àwọn ṣe pé àwọn ti bá a sọ̀rọ̀. Wọ́n dẹ̀ add òun náà sí call lọ́jọ́ yẹn. Sọ tèmi, ẹ kú mọ̀, mo sọ tèmi fún Mr. Muideen. Mo ní àwọn báwọn kan ṣe, báwọn kan tí ò ṣe like yín mọ́ pẹ̀lú àwọn wà kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀, mo ní bẹ́ẹ̀ àwọn kan náà sì nífẹ̀ẹ́ yín. Mo ní but ṣẹ́yìn gan ready àti change? Ó dẹ̀ lóhun ti change, ó lóhun ò ṣe dáadáa mọ́, òun ṣe gbogbo. Mo ní until tèmi bá rí pé lóòótọ́ ẹ ti change. Mo ní àwọn kan rán mi sí yín, wọ́n láwọn fẹ́ help yín, so nọ́mbà wọn ti wà lọ́wọ́, account number Mr. Muideen ti wà lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ bá feel pé ẹ fẹ́ help wọn. But wọ́n sì wà lórí pé wọ́n sì ń wò wọ́n lọ́wọ́ pé ṣé wọ́n máa change, ṣé wọ́n ní ta tẹ́tẹ́ mọ́. Bọ́ láti gbà wọ́n láwọn ò ta tẹ́tẹ́ mọ́, ṣé wọ́n wà dáadáa mọ́, láwọn ò wà dáadáa, wọn ò bá yàn jà, láwọn ò bá yàn jà. So wọ́n sì wà lọ́wọ́, wọ́n sì ń wò wọ́n lọ́wọ́. So nǹkan tó jẹ́ kí èmi ti post account wọn nìyẹn. So fẹ́yìn tẹ́ bá fẹ́ láti ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, Sister Stella, God bless you ma, you are a mother, ojú òní tì yín. Ṣé ẹ rí wọn, jẹ́ kí n fà kíkó yìí kí n tún máa sọ pé gbogbo àwa tá a bá ti ní one or two things lọ́kàn sí Mr. Muideen, ẹ jẹ́ ká dáríjì bọ̀bọ́ yẹn. Ṣé rí, kò sẹ́ni tí ò ní titi ẹ̀ lára, kò dẹ̀ sẹ́ni tí ò tó wáyé tí ò nídìí tó fi wá sáyé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwa tá a bá mọ̀ pé àwa náà bímọ tá a dẹ̀ nǹkan kan ṣẹlẹ̀ láàárọ̀ yìí, máa tún sọ sórí yẹn náà fún wa. Ẹnìkan pè mí láàárọ̀ yìí lára àwọn tá a jọ ṣe meeting yẹn, ẹnìkan wá ṣe show nù wọn, ó wá sọ̀rọ̀ pé wá dárúkọ mi lórí show ẹ̀ pé èmi ọmọ Ìbàdàn lèmi, òun mọ̀ mí, kinní kan gbàwó kan. Ó ṣáà sọ̀rọ̀ nípa meeting tá a jọ ṣe yẹn, ó ṣáà mention ẹ̀, àwọn kan ṣáà gbọ́. Ẹni yẹn wá pè mí lénìí. Ẹni yẹn náà ó jẹ́ bí ọ̀rẹ́ ọ̀rẹ́. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. Ẹni yẹn jẹ́ bí ọ̀rẹ́ ọ̀rẹ́ mi. Ẹni yẹn wá pè mí, ẹni yẹn náà lè máa wo show yẹn sìn. Wọ́n pè mí láàárọ̀ yìí. So nígbà tó ń pè mí láàárọ̀, wọ́n wá ní à ṣé mo mẹ́ni tó ń jẹ́ báyìí? Wọ́n ṣàdárúkọ yín, orúkọ yẹn jẹ́ orúkọ ọkùnrin. Mo ní àmọ́ ní mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹni yẹn sọ pé àjọṣe meeting kan gbà wo kan ṣàṣọwọ́ rẹ̀. Mo wá rántí, wọ́n ní à ṣé lórí ọ̀rọ̀ Mr. Muideen? Wọ́n wá ní pé lórí ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ Mr. Muideen. Mo ní ẹ, wọ́n ní ẹ kí lèmi wá sọ lórí ẹ̀? Ẹ máa gbọ́ o, kí ni mo wá sọ lórí ẹ̀? Mo ní ṣe ẹ̀ kí n wo show mi ni? Àmọ́ ṣe bí mo gbé show Mr. Muideen nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n ní kí ni mo wá sọ lórí ẹ̀? Mo ní à ẹ ṣe máa gbé kí ni mo sọ lórí ẹ̀, sẹ́yìn ò wo show mi ni? Wọ́n ní à máa ń wo show. Tẹ́ bá mọ show mi, ẹ máa mọ bí tí ọ̀rọ̀ Mr. Muideen dé. Ẹ ní máa béèrè ẹ ṣé nǹkan tí Muideen ṣe yẹn ṣó dáa? Ṣé nǹkan tí Muideen ṣe yẹn ṣó dáa? Ẹ kí náà fẹ́, kí náà fẹ́ ṣe fún un? Mo á wò pé ẹ wá gbà mí, ọ̀rọ̀ yìí ń bí mi. Mo ní ẹ dákun, ẹ jọ̀ọ́ o. Mo léwo ni tèmi tẹ̀ ń bè lọ́wọ́ mi pé ẹ ṣé nǹkan tó ṣe dáa? Mo níbi báwo, kí náà sọ pé ó ṣe? Mo ní ṣe báwọn ọ̀rọ̀ dá àwọn àti èèyàn kan pọ̀, tọ́rọ̀ bá dà wọ́n pọ̀. Mo ní tí èèyàn bá dẹ̀ lé make peace, ṣé yẹn ṣé kọ́kọ́ lọ pa, ṣé kán lọ pa Muyideen ni? Ẹ kíní kan ẹ nǹkan tó ṣe ẹ ṣé yẹ kémi máa support Muyideen àbí kémi nìkan help ẹ? Ah, inú kan bí mi ni láàárọ̀ yẹn. Mo ṣe pa fóònù mẹ́ni yẹn létí nìyẹn. Mo pa fóònù tó bá wà níbí kan máa gbọ́.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni wọ́n. Tí mo bá fún wọn lésì, wà láì wọn ò ní kí mi mọ́. Ṣe eré àwọn àyàn máa ń ṣe kinní kan tí ò dẹ̀ da. Ẹ má jẹ́ ká believe pé èèyàn kan kò lè ní life o. Ṣóyè yín? Tọ́lọ́run bá lè ṣàrúnrú àwa iná táwa iná àánú làwa náà rí gbà o. Àìmọye ẹgbẹ́ wa tó ń tọrọ bárà kiri, àìmọye ẹgbẹ́ wa tó ń kiri ẹ̀fọ́, tó ń kiri ata. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa, tá a bá ti ewu gbàdúrà máa ń dẹ̀, ó máa ń wú wá. Tá a bá ti tọ́lọ́run bá ti fún wa lórí ọ̀fẹ́ kan, tẹ́ bá ti wá réèyàn kan tó bá ṣe ẹ̀ṣẹ̀ kan, bí kẹ́ni yẹn kú lẹ máa ń rò, bí kẹ́ni yẹn má jẹ́yàn mọ́. Ẹ mọ̀ pé tíyàn kan bá ṣe mistake, tó bá ṣe tí ò dáa, nínú ìfẹ́ ló yẹ kẹ́ ẹ ti bá wí. Alájà Kemkem, God bless you. Nínú ìfẹ́ ló yẹ kẹ́ ẹ ti bẹ́ nìyẹn wí, kẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa, kẹ́ ẹ dẹ̀ correct ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni, God bless you. Ìyálòde wọ́n ta bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ká fi tòsì fámọ́ra. Ta ni òun ṣẹlẹ́ṣẹ̀ nínú èmi àti yín? Ṣáwa náà mọ́ ni? Ẹ̀jọ̀, ṣáwa náà mọ́ ni? Ṣé kò níbi tẹ́yìn náà ti tẹ̀ tí mú Ọlọ́run bínú ni? Wá ìtàkùn àyàyàn tá fi ya ìkà, tá fi ya ìkà. Ẹlòmíì dẹ̀ pé rẹ̀ lábíamọ́, pé rẹ̀ lóbìnrin, wọ́n dẹ̀ dájú. Ṣé believe pé ọmọkùnrin yìí, wọ́n ní kò lè dárìn, wọ́n ní ṣe náà lọ́wọ́ attack ẹ̀ tán fẹ́ ṣe léṣe ní Muyideen yìí. Wọ́n ní níṣe ni wọ́n lọ́wọ́ attack wọn, kò lè dárìn bó ṣe wà yẹn. Ọ̀nà wọ́n tún wá láti gba ẹ̀yìn tó yẹ pé wọ́n tún sanwó fún láti máa ẹjọ́. Kí ló dé tẹ́ fẹ́ pa bọ̀bọ̀ yìí? Ṣojú pé ó bá òun àti Pásítọ̀ Gabriel wọ́n jọ ní àṣemáṣe. Mo dẹ̀ sọ fún wọn, Ọlọ́run má yẹ kẹ́ ẹ fàrọ̀ yìí débi tágbára ní yóò ní ká. Wá ìtàn lọ́wọ́ attack bọ̀bọ̀ yìí. Wọ́n lẹ́ni wọ́n náà ti attack tó bí ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Kí ló dé? Ok, wọ́n ní ẹ jẹ́ kí n ka comment ẹnìkan bí. Wọ́n ní, "But he has to stop telling lies on Àgbàlá Gabriel." Okay, that is why tán ṣe lọ́wọ́ attack ẹ̀. Mr. Wumi Gracious, ṣe é gbọ́ ní táwọn náà tún sọ ń bí? Ẹjọ́, kí ló kàn yín gan? Ṣé ẹ wà ń bẹ̀? Ẹ̀yin àti Àgbàlá Gabriel ràn yín iṣẹ́, ṣó ràn yín sí, ṣó ràn yín jáde? Torí ẹ̀yin tẹ́ ń dá wàhálà lẹ́yìn náà ni. Yes, how do we know that is a lie? God bless Taselami ní wáyé tì. Báwo lẹ ṣe mọ̀ pé nǹkan tí bọ̀bọ̀ yẹn ń sọ irọ́ ni? Ṣé ẹ wà ń bẹ̀ ni? Ẹjọ́ tó ló ń bá wa ṣèdájọ́ tó bá wa, ọ̀rọ̀ yìí èèyàn máa sú mi o. Èmi àti yín ò sí ń bẹ̀, àti láàrin àwọn méjì náà jọ da nǹkan pọ̀. Ẹ̀lùkú mẹ́dẹ́ṣẹ̀ wà. Ẹ jẹ́ ká ní bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn yìí. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Tí ìbínú Ọlọ́run gan bá dé sórí èmi àti yín gan lè gbà. Ṣáà wà ń bẹ̀ nígbà tán jọ tí iṣu wọn jọ ń ṣẹlẹ̀, tó jọ wà, tó jọ pamọ́ láàrin gbogbo wọn, ṣáà jọ wà ń bẹ̀ ni? Èmi àti yín ò sí ń bẹ̀. So Ọlọ́run ò dẹ̀ fi wá ṣe onídàájọ́ ẹnìkankan. Èmi ò sí ń bẹ̀, èmi ò dẹ̀ ní ṣèdájọ́ ẹnìkankan. Ṣó ti yé yín? But tèmi mọ̀ ni pé ká wá peace. Kò ṣe nǹkan kan lórí social media mọ́, kò ṣe nǹkan kan, kò kọrin, kò ṣe anything gan mọ́ náà, lẹ́yìn pé wọ́n lọ bá ṣe, wọ́n lọ bóun ṣà, wọ́n lọ bá ṣe account àbí nǹkan, that's all. Ẹjọ́, ṣé kó má wàá gbáyé mọ́ nítorí pé ẹ ló ti ṣẹ̀ yẹn? Ṣé kó má gbáyé mọ́ ni? Ṣé kó lọ kú ni? Ṣé kó lọ kú ni? Ṣé báwa náà bímọ, àwa náà lábúrò náà. Tẹ bá ní wọn ní parí ọ̀rọ̀ wọn tán, bá padà bá wọn parí ìjà yín, bó lẹ máa fojú síná ẹ̀yin online lọ yìí? Tẹ bá ní wọn ní parí ẹ̀ tán, bá padà bá wọn settle ọ̀rọ̀ yẹn, bó lẹ máa wà gan? Bẹ́ẹ̀ ni àwọn agbọ̀ràn dùn. Kí ló dé tí Àgbàlá Gabriel bá wà, tẹ bá believe pé ẹ ó fẹ́ má Àgbàlá Gabriel, ṣé òun lọ́lọ́run tó fẹ́ má Àgbàlá Gabriel wà lẹ́ni? Who is Muyideen tó fẹ́ má Àgbàlá Gabriel wà lẹ́? Tọ́lọ́run bá ní pé Àgbàlá Gabriel kò lọ́lẹ̀, kò lọ́lẹ̀ fẹ́ nìkankan. Ṣùgbọ́n gbogbo nǹkan tá a bá ń ṣe, jẹ́ ká máa fọpọlọ ṣe nǹkan tá a bá ń ṣe o. Ẹ jẹ́ ká máa fọpọlọ, ká dẹ̀ máa fi òye Ọlọ́run ká máa fi ṣe, torí gbogbo wa, kò sẹ́ni nǹkan tó mọ ọ̀la. Ẹnìkan kò mọ ọ̀la. Èmi àti yín àmọ́ ilẹ̀ tó máa mọ́ lọ́la. Bí Muyideen bá fi pé òun lè ṣe búburú fún Àgbàlá Gabriel, ṣọlọ́run Ọlọ́run máa wòran? Ṣọlọ́run ò ní ṣèdájọ́ ẹ̀ ni? Ọlọ́run ló máa ṣèdájọ́ oníkálukú. Ẹ ṣe jẹ́ ká fìdájọ́ sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run ṣèdájọ́ oníkálukú ni. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé òun fi pé tóun lè ṣe ni pé kóun kó ṣèkà fún Àgbàlá Gabriel, ẹ jẹ́ kó múra sí iṣẹ́. Ọlọ́run ò ní ṣèdájọ́ ni?
Tó bá lè jẹ́ pé Àgbàlá Gabriel ló bá wò pé yá kóun náà fi nǹkan kan rẹ́ Muyideen jẹ, ṣọlọ́run ní ṣèdájọ́ oníkálukú ni? Iṣẹ́ ọwọ́ oníkálukú ló máa ṣèdájọ́ oníkálukú. Kẹ́ ẹ lọ níyẹn at the back of your mind. Gbogbo ọ̀rọ̀ ẹnu tá à ń sọ yìí, a lè máa jàǹbátá, ká máa jàǹbátá, ká kàn máa gbẹ́nu kiri, ẹnu ẹnu lásán nìyẹn. Bẹ́ẹ̀ kọ́kọ́ bá kú lẹ́nìí, bẹ́ẹ̀ ni tó bá wọkọ̀ tó lẹ́nìí, iṣẹ́ ọwọ́ ẹ̀ náà máa fi ṣèdájọ́ ẹ̀. Ṣẹ gbọ́? Muyideen ò kì í ṣọmọdé. Iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́lọ́run máa fi ṣèdájọ́ ẹ̀. Tó bá kú lẹ́nìí, ló máa gbàdájọ́ lọ́dọ̀ Ọlọ́run. So wúwà ta lèmi àti yín tá à ń ṣèdájọ́ ẹnì kankan? Àgbàlá Gabriel bó ṣe wà yẹn, Ọlọ́run máa fi iṣẹ́ ọwọ́ kálukú á fi ṣèdájọ́ ẹ̀ ni. Ọlọ́run mọ ìkọ̀kọ̀ gbogbo wa. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run mọ ìkọ̀kọ̀ oníkálukú, ó dẹ̀ máa ṣèdájọ́ oníkálukú pẹ̀lú ìkọ̀kọ̀ ẹ̀ ló máa fi ṣèdájọ́, pẹ̀lú iṣẹ́ ọwọ́ èmi àti yín ló máa fi ṣèdájọ́ wa. Ọ̀rọ̀ ẹnu kọ́, eye service kankan kọ́ ẹ, èmi ni mo ṣe báyìí, èmi ni mo ṣe kẹ́ ẹ gbàgbé. Ọlọ́run kì í ṣe màjí ṣé Ọlọ́run dẹ̀ kì í ṣe alábòsí. Alábòsí lèmi àti yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ wà social media, alábòsí ló pọ̀ jù ní gbogbo wa, torí pariwo ọjà nìkan lè máa tẹ̀lé. Ẹ mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. Tọ́rọ̀ bá ti wá yé wa, tá bá mọ̀ pé àmọ́ tó deep deep tá a mọ̀ tí ò yé wa, ẹ ṣe jẹ́ ká filẹ̀ fọlọ́run, kọ́lọ́run ṣèdájọ́. Wáyé tá máa crucify èèyàn kan? Wáyé tá máa crucify èèyàn kan? Àgbàlá Gabriel ti ṣẹ̀ níbì kan, ó ti apologize, àti dáríjì. Tó yẹ tẹ̀ dáríjì Muyideen náà, ṣó ṣe ó ṣẹ̀jú bẹ́ẹ̀, ṣó pààyàn ni tẹ̀ fi lè foríjì? Tó fẹ́ di pé wọ́n lọ́wọ́ attack ẹ̀, wọ́n lu wọn òjò lọ ṣó, kò lè dárìn, kò lè lọ sí ṣọ́ọ̀bù. Ẹ dákun, mélòó ló wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n sọ wá ní kẹ́nìkan máa ṣọ́, kán máa ṣọ́, kán tó máa fáwọn tó ń ṣọ́ lówó? Torí kíni? Ẹ jọ, kí ló dé tá a lè jẹ́ kálá tó yẹ pé àwa tá a dẹ, àwa tá a dẹ, àwa tá a dẹ, tá à ń tẹnu mọ́rọ̀ táwọn àwa alágbọ̀ràn ọ̀dùn ilé ẹ̀ ni ká ní kì í ṣe bẹ́ẹ̀. God bless you, Mr. Mutiu. Àwa alágbọ̀ràn ọ̀dùn yìí ni tá a bá fẹnu, tá a bá ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn ní lọ́ máa attack wọn, lọ́ máa gbèjà ẹni tó yẹ kọ́ máa lọ gbèjà pásítọ̀ kan fọ́n fẹ́ attack bọ̀bọ̀ tó máa lọ lu bọ̀bọ̀ yẹn páńkọ́, tí wọ́n bá nà páńkọ́, ṣẹ́jẹ̀ rẹ̀ sí lórí gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ fẹnu pa ẹ̀ nímọ̀ pé èèyàn lẹ fẹnu pa bọ̀bọ̀ yẹn. Ẹ̀yin kàn jókòó sí ẹ̀mọ̀ ká bẹ́ẹ̀ lẹ́yìn lẹ jókòó sí tẹ́ ń ṣèdájọ́. Àwọn tó máa ṣèdájọ́ owó fún wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ̀ ń bẹ̀, àwọn yẹn ń lè mú kiri. Kudirat Ìdòwú, God bless you. Àwọn yẹn ń lè mú kiri, wọn lọ́wọ́ attack ẹ̀ káàkiri, kò lè dárìn. Ẹ dákun, èlò owó àwọn tó fẹ́ fún lówó oúnjẹ, èlò náà fẹ́ fún bọ̀bọ̀ yìí tó fẹ́ ká? Ẹ jẹ́ ká ro, ẹ jẹ́ ká ro, ẹ jẹ́ ká ro dáadáa. Àwa náà bímọ, àwa náà lábúrò o. Má fẹ́ díyà fà, àwa náà lábúrò o. Sẹ́ni nǹkan tó mọ̀ lánàá wọ́n ìta mọ́, nítorí pé ó ti wá ṣẹ̀yìn, ṣé kó lọ kú ni? Ṣé kó mọ̀ ní life mọ́ ni? Kò lè rìn sí, kò lè gbélé, kò lè gbé ta, kò lè gbébì kankan. Kí ló dé? Láì dẹ̀ ní security tó fẹ́ tẹ̀lé máa jáde àti jẹ àti mu gan kọ́ bá ló ṣe fẹ́ máa kó. Ẹ jẹ́ ká rò ó bẹ́yẹn náà. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Tó bá jẹ́ pé bọ̀bọ̀ tẹ́ wá ń crucify, tó bá jẹ́ pé kò wá lẹ́ṣẹ̀ ńkọ́? Tí ò bá lọ lẹ́ṣẹ̀ ńkọ́? Ẹ̀jọ̀ tó lọ́n bá ń ṣàmì ìsìta ló lè dúró. Tí ò bá lẹ́ṣẹ̀ lọ́rùn ńkọ́? Tí ò ṣẹ̀ gbogbo ọ̀rọ̀ tó ṣe, tó yẹ pé kò wá wá jẹ̀bi ọ̀rọ̀ yẹn gan ńkọ́? Torí èmi àti yín ò sí ńbẹ̀. Tí ò bá jẹ̀bi ọ̀rọ̀ yẹn ńkọ́? Tá a dẹ̀ ń ṣèdájọ́ ẹnu, tá à ń ṣèdájọ́ ẹnu kíkọ́ kíkọ́ lórí social media báyìí, ẹ̀rí pà ní bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣe bẹ Àgbàlá Gabriel tó kó bá tó wá sí wá ti lè fọ, kó forgive bọ̀bọ̀ yìí, kó forgive ẹ̀, kó dẹ̀ move on, kó move on. Kí ló dé? Ẹ tí ọmọ tó máa pààyè, ẹ tí ọmọ tó máa gbówó bàbá ẹ̀ sá lọ ni. Kò lè tó bẹ́ẹ̀ yẹn náà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Àwa náà bímọ. Níta bá ṣe sọmọ ọlọ́mọ, máa ṣe sọmọ tiwa náà o. Bẹ́ẹ̀ ni, ẹ lọ níyìn at the back of your mind, whatever you do to somebody else, bẹ́ẹ̀ lẹ náà ṣe máa gbà. Bẹ́ẹ̀ ni wọ́n ní tẹ̀wọ́n tún máa wá gbà wọ́n ló tún máa wá jẹ́ àkùn àkìmọ́lẹ̀ báyìí náà máa fi dá padà fún wọn. Tó bá nawọ́ kan sọmọ làkejì, mẹ́sàn-án tó kù tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ní kó rí fún Muyideen nìyẹn. Tọ́lọ́n bá wá dá padà, ẹ̀jọ̀ sórí èmi àti yín gbà. Ẹ jẹ́ ká fi bọ̀bọ́ yẹn sílẹ̀. Ẹ jẹ́ kó fún ní second chance. Ẹ jẹ́ kó fọ gbogbo tó bá wà nílẹ̀, kó lọ́n gbàkóso. Ṣe gbọ́ báyìí? When they will be pretending, bó ṣì máa wà lọ́kàn wọn. Mi ò mọ ta fẹ́ gbà ń bẹ́ o. I don't know. Torí mi ò sí ń bẹ̀, mi ò dẹ̀ sí ń bẹ̀, mi ò lè lẹ̀ kópa. Wọ́n nígbà tí Jésù tí wọ́n fẹ́ lẹ obìnrin alágbèrè tó fẹ́ lẹ̀ lóko pa, ń gbóyan ti lẹ́hìn pọ́nkọ́, àwọn máa lẹ̀ lóko pa ni, àwọn máa lẹ̀ lóko pa ni. Jésù ní òkúta ẹmú lọ́wọ́ yẹn. Wọ́n tó bá jẹ́ pé wọ́n náà ò bá tí ì ṣerú ẹ̀ tó dẹ́ṣẹ̀ rí, ìwọ ni kò lẹ̀ kó yẹn.
Wọ́n ní gbogbo wọn náà sọ̀kò yẹn lẹ̀ tán dẹ̀ kúrò ńbẹ̀. Tó ti yé wa? Ẹ jẹ́ ká máa fojú mi wo ọ̀rọ̀ nígbà míì. Ẹ jẹ́ ká máa lépa àlàáfíà láàrin ènìyàn gbogbo, nítorí pé kò sẹ́ni tí ò lè ṣẹ̀. Ó lè jẹ́ ọmọ tiwa náà ló máa ṣẹ̀ lọ́la, ó lè jẹ́ àbúrò wa ló máa ṣẹ̀ lọ́la. Tẹ́ ẹ bá níyàn kan ṣẹ̀, tẹ́ ní kán má forí jì, tọmọ tí yín náà bá ṣẹ̀ ńkọ́? Tábúrò tí yín náà bá ṣẹ̀ ńkọ́? Ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó perfect o, kò sáńgẹ́lì o, gbogbo wọn ṣàǹgẹ́lì. Àgbàlá Gabriel náà kì í ṣàǹgẹ́lì, àwọn náà ṣe mistake, I forgive wọn. Why tell forgive Muyideen kí life continue? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ lẹ́nu lẹ́nu ẹ̀ ṣe pé kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ yẹn, ká yanjú ẹ̀ kó kúrò ńbẹ̀, kálàáfíà jọba, kí Muyideen lè rìn. Ẹ jọ̀ọ́ náà, fọlọ́run bá bẹ̀ wá, ojú òní tiwa. Bí yẹn ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Muyideen, mo fẹ́ ká pa gbogbo ọ̀rọ̀ wa papọ̀ ni, torí pé topic ẹlẹ́ẹ̀kẹta yẹn ó lágbára gan, mo dẹ̀ fẹ́ ká.